Hallelujah.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in the highest and peace to the earth.
Àti ní ayé àlàáfíà. Nínú ọ̀sẹ̀ tó wọ̀ yìí, mo ṣílẹ̀kùn àánú fún ọ.
In this week in which you are, I open door of mercy unto you.
Nínú ọ̀sẹ̀ tó wọ̀ yìí, lórúkọ Jésù, mo ṣílẹ̀kùn ojú rere fún ọ.
In this week in which you are, in the name of Jesus, I open door of favor unto you.
Ilẹ̀kùn ohun rere tí o ti ń kàn fún ọjọ́ pípẹ́.
Door of good things that you have been knocking for long time.
Nínú ọ̀sẹ̀ tó wọ̀ yìí, kí ilẹ̀kùn yẹn kó ṣí fún ọ.
In this week in which you are, that door is open unto you.
Ohun rere tó ń pòǹgbẹ fún
Ah, the good thing you are thirsty of for long time now.
ní ọjọ́ pípẹ́. Nínú ọ̀sẹ̀ tó wọ̀ yìí, lórúkọ Jésù, Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
In this week in which you are, in the name of Jesus, the Lord release it to you.
Mo pàṣẹ òkè tó wà níwájú rẹ tó máa ń dí ọ lọ́wọ́ tí ì jẹ́ orí ìyanu.
I decree the mountain before you that is hindering you has not allowed you to see miracle.
Agbára Olúwa sọ òkè yẹn di Òmìrán tó dúró tì ọ́ tó ń darí ire rẹ sí gbọ́.
Power of the Lord make that mountain to become plain. The giant standing by you that is disrupting all your plan away.
Lórúkọ Jésù.
In the name of Jesus, the Lord swallow that giant.
Olúwa kó gbé òmìrán yẹn mì. Ọwọ́ tá a gbé sókè sí ọ pé káàánú mọ́ wa ọkàn.
The hand that is raised against you, that mercy will not locate you.
Lórúkọ Jésù, kí ọwọ́ yẹn kó gbẹ láti òní lọ.
In the name of Jesus, that hand is withered. As from today, in the name of Jesus Christ, I decree light into your life.
Ní orúkọ Jésù Kristi, mo pàṣẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ lórúkọ Jésù.
In the name of Jesus, I decree mercy into your life.
Mo pàṣẹ àánú sínú ayé rẹ lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọ̀sẹ̀ tó wọ̀ yìí, áńgẹ́lì ìrànlọ́wọ́ yóò gbé ayé rẹ sókè.
This week, which you are, angels of air will lift your life.
Ó sì ní ẹ̀rí ìyanu.
I will have just testimony.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Kí la fẹ́ fi gbàdúrà Ọ̀dá àṣedànù
What I'm going to use to pray today. The lack of wastefulness in the life of Isaac.
nínú ayé Isaac. Kí ni wọ́n ń pè ní àṣedànù?
What do we call labor loss?
Ó ní iṣẹ́ téèyàn ń ṣe
The work that one does without any reward.
tí ò ní èrè lórí ẹ̀. Nígbà tí ó bá yẹ kí èrè ó wá,
When the reward and profit needs to come, some storm will rise and will scatter the reward.
àwọn ìjìká á dìde ńgbà yẹn, á sì túká mọ́yàn lọ́wọ́. Gbogbo èèyàn ló ń gbọ́ mi.
Many people are hearing me.
Tó máa kú díẹ̀ kí àánú ọ̀tẹ̀ wọ́n lọ́wọ́.
It remains a little to achieve the miracle.
Wọn ò ní mọ bó ṣe dàrú.
They will not know how it got scattered.
Gbogbo àkànṣe rìbìrìbìrì.
And everything will just got destructed.
Á dẹ̀ wá bọ́ lọ́wọ́ ẹni.
And everything will be lost.
Yorùbá ní abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀.
Bible, Yoruba said the needle get dropped from a leper and become impossible to pick again.
Ó di ète. Àwọn kan tí wọ́n ti fọkàn balẹ̀.
Some have been rest assured.
Inú wọn ti ń dùn pé ìyanu ti dé.
They were happy that wonders has happened.
Wọ́n àmọ́ bó ṣe yí dànù mọ́ wọn lọ́wọ́.
But they never know how they lost everything.
Wọ́n àmọ́ bó ṣe parẹ́ mọ́ wọn lọ́wọ́.
They never knew how everything disappeared.
Ẹlòmíì ti fẹ́ tẹ́wọ́ gba owó ńlá báyìí.
Some were about to collect huge sum of amount and was happy.
Inú rẹ̀ ti ń dùn. Láàárín ìṣẹ́jú kan, atẹ́gùn kan dẹ̀ fẹ́ lọ.
But within few minutes, then a wind blew and he never received it.
Kò dẹ̀ tẹ́ lọ́wọ́ mọ́. Ẹlòmíì ti fẹ́ gba iṣẹ́ ńlá.
Some are about to win big contracts.
Ẹlòmíì fẹ́ gba lẹ́tà ayọ̀ rẹ̀.
Some are about to receive big letter.
Láàárín ìṣẹ́jú kan, ìjì ọ̀dá yìí dẹ̀ dìde.
But within few minutes, the storm of lack came and took it away from them.
Ó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. A máa gbàdúrà láàárọ̀.
We are going to pray this morning.
Ọlọ́run gbọ́dọ̀ gbà ọ́ lọ́wọ́ àṣedànù.
God must save you from labor loss.
Ọlọ́run gbọ́dọ̀ gbà ọ́ lọ́wọ́ àìlákójọ.
The Lord must deliver you from lack of gathering.
Ọlọ́run gbọ́dọ̀ gbà ọ́ lọ́wọ́ àìlérè.
The Lord must save you from work without reward.
Ẹ jẹ́ á ṣí Bíbélì wa.
Let's open our Bible.
Genesis 26.
Genesis chapter 26
Ẹ jẹ́ á bẹ̀ láti ẹsẹ̀ 15.
from verse 15.
Yes, kí ló sọ yẹ?
Nítorí gbogbo kànga tí àwọn ọmọ ọ̀dọ̀ bàbá rẹ̀ gbẹ́
Nítorí gbogbo kànga tí àwọn ọmọ ọ̀dọ́ bàbá rẹ̀ gbẹ́
tí ó wà lé ọjọ́ Ábúráhámù bàbá rẹ̀, àwọn ará Fílístì dí wọn.
tó wà ní ojú Abrahamu bàbá rẹ̀. Ẹ máa gbọ́ ohun tó yẹ kí Ísákì ó jogún.
What Isaac should have inherited, the wicked one from Philistia, household battle,
Àwọn ìka ènìyàn, ogun ìdílé wọn, ọ̀tá ìdílé wọn dì mọ́ lọ.
enemies blocked them.
Wọ́n polúkúmuṣu èrè iṣẹ́ bàbá rẹ̀ nú ayé ẹ̀.
They destroyed the reward of his father's work in his life.
Wọ́n wá bá ayé ẹ̀dá mọ́jẹ̀mú ìwọ náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
They now made the covenant of start all over with his life.
Ẹ mọ̀ ká sọ yes.
Wọ́n sì fi erùpẹ̀ dí wọn.
Wọ́n ferùpẹ̀ dí wọn.
Abimeleki sì fún Ísákì pé, lọ kúrò lọ́dọ̀ wa, torí tí ìwọ lágbára púpọ̀ jù wá lọ. Ísákì sì ṣí kúrò níbẹ̀.
Ó sì kú òun bẹ̀.
Ó sì pa àgọ́ rẹ̀ ní àfonífojì Gerari. Ó sì jókòó síbẹ̀.
Ó jókòó bẹ̀. Yes.
Ísákì sì tún wa kànga omi tí wọ́n ti wà lé ọjọ́ Ábúráhámù bàbá rẹ̀.
Ó tún wa kànga mi.
Torí tí àwọn ará Fílísítì ti dí wọn lẹ́yìn ikú Ábúráhámù.
Wọ́n ti dí wọn.
Ó sì pe orúkọ wọn gẹ́gẹ́ bí orúkọ tí bàbá rẹ̀ sọ wọ́n. Àwọn ọmọ ọ̀dọ́ Ísákì sì walẹ̀ ní àfonífojì.
Wọ́n wá ilẹ̀.
Wọ́n sì kan kànga ìsun omi níbẹ̀.
Wọ́n kan kànga ìsun omi mi ń bẹ̀.
Àwọn darandaran Gerari sì ń bá àwọn darandaran Ísákì jà wípé, tiwa lé omi náà. A ó sì sọ orúkọ kànga náà ní Ésékì torí tí wọ́n bá a jà.
Wọ́n bá jà, yes.
Wọ́n sì tún wa kànga mìíràn.
Wọ́n tún wa kànga mìíràn.
Wọ́n sì tún jà.
Bí Ísáàkì ṣe ń ṣe nìyẹn.
That is how Isaac continued to do.
Tó bá ti débi àṣeyọrí kan, Wọ́n á hijack ẹ̀ mọ́ lọ́wọ́.
When he got to a joint of It will be hijacked from him.
Nígbà tí ẹ̀ gbógun bàbá ẹ̀ lọ́wọ́ ẹ̀.
They took away the inheritance of his father.
Eléyìí tó náà tó ń kó jọ.
The one he was gathering again, they were taking it from him.
Wọ́n tó gbà lọ́wọ́ ẹ̀. Ogun tó le nìyẹn.
It's a very great battle to be working laborless.
Kí èèyàn máa ṣàṣedànù. Kí èèyàn ṣiṣẹ́ kó má rí èrè iṣẹ́.
Work without getting reward.
Kí wàá ní ọ̀nà àbáyọ?
What is the way out?
Òun náà ní àdúrà.
It's prayer.
Gbogbo èyí tẹ́ ẹ ní agbára àti gbìyànjú.
All of you that have power to put in effort.
Bíbélì wípé wọ́n pe Ísáàkì ní alágbára.
They call him powerful one.
Wọ́n ló ju àwọn lọ.
They said he's greater than they were, but as great as he was, they could not fight him.
Bó ṣe jù wọ́n lọ tó yẹn. Wọn ò lórí ọ̀fẹ́ àti bàjá. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni wọ́n dojú ìjà kọ.
But they wage war against his handiwork.
Ẹgbọ́n sà, bí wọ́n bá ti lè gba iṣẹ́ lọ́wọ́ alágbára,
If they can take handiwork from a powerful man, it is finished for that man.
ó ti tán lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ohùn rẹ̀ máa lọ sókè mi.
The voice will be raised.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan Olúwa, májẹ̀mú àṣedànù, ó yá bàjẹ́ lórí mi lónìí.
Call the name of Jesus once. Lord, the covenant of labor loss be destroyed over me.
Ẹ gbọ́ àdúrà yìí o.
Listen to this prayer.
Ìjì tí máa dìde, tí máa tú àṣeyọrí ká mọ́ mi lọ́wọ́.
The storm that rise, that scatter one's labor in my hand.
Olúwa, gbé ìjì yẹn mì.
Swallow that storm.
Olúwa, pín èmi àti ẹ̀mí àìláṣeyọrí níyà.
Separate me and the spirit of labor loss.
Èmi àti ẹ̀mí àṣedànù.
Myself and the spirit of labor loss.
Olúwa, pín wa níyà lónìí.
Lord, separate us.
Ogun tí ń jà mí, tí ò jẹ́ ń tayọ, tí ò fàyè gba àkójọ.
The battle that I'm going through that has never allowed me to excel, that has never allowed me to gather.
Ogun tí ń fi mí ṣe wà lérè. Pé jorun láyé mi.
Fire consume it in my life.
Iná Olúwa Ó yá jorun lára mi.
Yeah, fire of the Lord. Consume that battle in my life.
Jorun lára mi.
Consume it in my life.
Ó yá jorun lára mi.
Consume it in my life.
Bẹ́ẹ̀ mo gbóhùn Olúwa.
So I heard the voice of God.
Ìdè má kúrò lójú kan tó dè mí.
The bondage of stagnancy that is on me.
Ìdè máa ṣiṣẹ́ má jèrè tó dè mí.
The arrow, the bondage of working without getting reward.
Ìdè máa ṣe làálàá láìlọ́sọ tó dè mí.
The bondage of struggling without being fruitful.
Iná Olúwa o.
Fire of the Lord.
Ó yá já lára mi.
Cut it off me.
Ẹ gbọ́ àdúrà tí mo gbọ́ yìí.
Hear the prayer point I heard.
Gbogbo ọwọ́ ọ̀tá tó yí mi ká,
Every hand of enemy that surrounds me, that is scattering my gathering.
tí ń da ìkójọ mi nù, Idà Olúwa máa gé wọn.
Sword of the Lord be cutting them.
Gbogbo ọwọ́ tó surround ayé mi,
Every evil hand that surround my life,
tó ń kó ìlàkàkà mi dànù,
that is scattering my gathering.
Idà Olúwa o.
The sword of the Lord, cut off those hands.
Ó yá gé ọwọ́ yẹn dà. Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Mo rán àṣẹ sí Amẹ́ríkà.
I send this authority to America.
Mo rán sí London.
I send it to United Kingdom.
Mo rán sí Germany.
I send it to Germany.
Mo rán sí Spain.
I send it to Spain.
Mo rán sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé àti ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
I send authority to the four corners of the world. And all through Nigeria.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ bí erin, tẹ́ ń jẹ̀jẹ̀ ìlérí.
All of you working hugely, but you are eating little.
Lórúkọ Jésù.
In the name of Jesus, receive freedom today.
Ẹ gba òmìnira lónìí. Ọwọ́ tó sowọ́pọ̀ mọ́ ọ, tó sì ń da èrè iṣẹ́ rẹ nù.
All connected hands against you and are destroying away the reward of your works.
Lórúkọ Jésù.
In the name of Jesus, those hands are withered.
Ọwọ́ yẹn kó gbẹ dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní ọlá àtọrọ̀ rí, ẹ̀yin tẹ́ ẹ ti ní millions of naira rí, wọ́n tí ọ̀tá ti sọ ẹ́ di akú rẹ̀ tẹ̀.
All of you that you are wealthy before, you had millions before, but which enemy has scattered away from you.
Ẹ gba àánú lórúkọ Jésù.
Receive mercy in Jesus' name.
Àánú lẹ́ẹ̀kan sí, ẹ gbà á.
Mercy once again, receive it.
Ogun tó rìn ọ́ mọ́lẹ̀ yẹn, tó ní ọ̀sá àyè láti dìde.
That battle that is pressing you down, that say no way for you to rise.
Ní orúkọ Jésù.
In the name of Jesus, fire consume that battle.
Iná kó jó ogun yẹn. Mo sọ̀rọ̀ bí áńgẹ́lì.
I speak as an angel.
Mo sọ̀rọ̀ bí òmìrán.
I speak as a giant.
Mo sọ̀rọ̀ bí akọni.
I speak as a strong man in the Lord.
Mo sọ̀rọ̀ bí wòlíì.
I speak as a prophet of God.
Ní orúkọ Jésù.
Name of Jesus.
Ọwọ́ akóni níṣẹ́ jóná,
The hand that destroy your labor, that is joining with you.
tó ń bọ̀ rìnrìn àjò ayé rẹ, Iná kó jó ọwọ́ náà.
Fire consume that hand.
Gba òmìnira lónìí.
Receive liberty today.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ogun tó ń jà ọ́ yẹn, tí ò jèrè lórí iṣẹ́ rẹ, Iná jó ogun náà.
The battle that is waging against you, that has not allowed you to get reward over your work, Fire consume that battle.
Mo lé ẹ̀mí òkúta kúrò ní ṣọ́ọ̀bù rẹ.
I send away the spirit of lack and devourance in your life.
Mo lé ẹ̀mí ìpọ́njú kúrò ní ilé rẹ.
The spirit of affliction, I send it away from your home.
Mo lé ẹ̀mí àìlákojọ kúrò ní ayé rẹ.
The spirit of lack of gathering good thing, I send it from your life.
Ẹ̀mí tó ní kó kàwé lásán yẹn, ẹ̀mí tí ò jẹ́ wọ́n promote yẹ, ẹ̀mí tó ń tako ìwé ìgbélú rẹ.
The spirit that says you should get educated. The spirit that has not allowed you to be promoted. Spirit that is against getting your resident permit.
Lórúkọ Jésù.
In the name of Jesus, I send that spirit out.
Mo lé ẹ̀mí yẹn jáde. Iná kó jó ẹ̀mí náà.
Fire consume that spirit.
Gbogbo ẹ̀yin tó ń sò sínú Tẹ́ ń ra káàdì fún Tẹ́ ń ṣẹ̀dá mẹ́wàá síbẹ̀.
All of you sowing to this ministry, that you buy cards for us, they pay your tithes here.
Olúwa kó gbàdúrà fún Àánú kó bí ayé yín.
The Lord prays for you. Mercy locate your life.
Ìmọ́lẹ̀ Olúwa kó tẹ̀ yín ká.
The light of the Lord shine right about you.
Ẹ wọnú àṣeyọrí lọ.
Enter into success.
Kí ọwọ́ Ọlọ́run kó gbé yín dìde.
The hand of the Lord will elevate you and you receive mercy.
Kẹ́ ẹ sì ráàánú gbà. Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Àmín.
Amen.
O lè ní orí ọ̀fẹ́ láti máa gba àwọn àdúrà yìí
You may receive the grace to be receiving these prayers on your phone every day, on WhatsApp or on Telegram with these numbers.
lórí fóònù rẹ lójoojúmọ́, lórí WhatsApp tàbí lórí Telegram pẹ̀lú àwọn nọ́mbà yìí: +2348034628479. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì ní èyí:
This is the second number.
+2348022035389. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta ní èyí:
This is the third number.
+2347031916822. Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin ní èyí: +2347038561122.
This is the fourth number.
Bákan náà, o lè máa gbọ́ prayer yìí lórí YouTube
Also, you can be listening to this prayer on YouTube every day at Michael Adefisoye.
lójoojúmọ́. Michael Adefisoye ní orúkọ wa lórí YouTube.
That's our name on YouTube.
O tún lè máa gbọ́ lójoojúmọ́ ní Facebook page wa, We Love Prophet Adefisoye Prayer.
You can also listen to it every day our Facebook page. Love Prophet Adefisoye's prayer.
Like page yẹn.
Like the page.
O lè darapọ̀ mọ́ wa lórí Instagram wa, Wòlíì Michael Adefisoye.
Also, you can join us on our Instagram. Wòlíì Michael Adefisoye.
Bí ẹ ti ń gbọ́ àwọn àdúrà yìí, lórúkọ Jésù, ìlérí Olúwa yóò máa ṣẹ lórí ayé yín.
As you are listening to this prayer, in the name of Jesus, the promise of God will come to pass over your life.
Ayé yín yóò máa tẹ̀síwájú.
And your life will experience progress.
Má jẹ́ aládàájẹ àdúrà yìí.
Do not be selfish concerning this prayer.
Máa send ẹ̀ sí gbogbo ọmọ Ọlọ́run tó mọ̀ pé ayé wọn nílò àdúrà.
Send it to all children of God that you know that their lives need prayer.
Bí o ti ń ṣe é, ìlérí Ọlọ́run yóò ṣẹ.
As you're doing it, the promise of God will come to pass.
Amen.
Amen.
Ọmọ ológo, ikú ò gbọ́dọ̀ pọ̀ ọmọ ológo. Ọmọ ológo, ikú ò gbọ́dọ̀ pọ̀ ọmọ ológo. Ọmọ tó máa gbógo ìdílé ga, kó má padà lólógo. Ọmọ ológo, ikú ò gbọ́dọ̀ pọ̀ ọmọ ológo.
Recorded, mixed and mastered by Tayo. 08060516493.